Ó ga ọ́, àṣà àwọn ajínigbé ti yìnbọn pa pásítọ̀ ìjọ Rìdíìmù tí wọ́n jí gbé lọ́nà Èrúwà. Níṣẹ́ lẹ́kùn pé ẹkún rán níṣẹ́ ní itẹ́ òkú tó wà ní Mowó ní Badagry nípìnlẹ̀ Èkó nígbà tí wọ́n sìnkú olùṣọ́-àgùntàn Olùgbéńgá Adédọlápọ̀ Ọláwórè, ẹni tí àwọn ajínigbé yìnbọn pa lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún. Pásítọ̀ Ọláwórè tó jẹ́ alákòóso ṣọ́ọ̀ṣì tí wọ́n ń pè ní Heaven's Gate Parish, Redeemed Christian Church of God, ìyẹn ẹ̀ka ìjọ Rìdíìmù tó wà lọ́nà Àgbàdá sí Lusada nípìnlẹ̀ Ògùn ni wọ́n jí gbé pẹ̀lú àwọn èrò 13 yòókù tí wọ́n jọ wà nínú bọ́ọ̀sì kan náà, tí àwọn ọ̀bàyéjẹ́ èèyàn ọ̀hún sì ń béèrè fún mílíọ̀nù 10 náírà, ₦10 million, kí wọ́n tóó lè tú sílẹ̀ nígbèkùn wọn. Lọ́jọ́ kẹta ìṣẹ̀lẹ̀ yìí ni kọmíṣánná fẹ̀tọ́ ìròyìn nínú ìjọba gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, kéde pé òjíṣẹ́ Ọlọ́run náà ti jáde níbùbá àwọn ajínigbé. Ṣùgbọ́n nígbà tí àwọn ẹbí, olólùfẹ́ àtàwọn ọmọ ìjọ Rìdíìmù lápapọ̀ ń fojú sọ́nà láti fojú kan ẹni tí wọ́n ti ń gbọ́ pé orí ti kó yọ lọ́wọ́ ikú ọ̀hún, ṣùgbọ́n tí wọn kò gbúròó ọkùnrin náà, làwọn àgbààgbà ìjọ bẹ̀rẹ̀ sí í gbọ́ lọ́kọ̀ọ̀kan pé pásítọ̀ náà kò sí láyé mọ́, ó wà lára àwọn táwọn ajínigbé náà yìnbọn pa. Báláròyé ṣe gbọ́, lóòótọ́ lórí kó àwọn bíi méjì kan yọ nígbèkùn àwọn olubi ẹ̀dá náà, ṣùgbọ́n níṣe làwọn ẹrú ikú ọ̀hún bínú yìnbọn pa àwọn yòókù, tí pásítọ̀ Ọláwórè tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí sì wà nínú àwọn tí wọ́n rán lọ sọ́run àpàpàǹdodo. Nínú ìwàásù tó ṣe kó tóó di pé wọ́n sìnkú pásítọ̀ náà, Pásítọ̀ J. Arìbísálà sọ pé lọ́jọ́ kan la máa fojú rinjú pẹ̀lú arákùnrin wa nínú Ọlọ́run, nítorí pé gbogbo wa la máa kú, tá a ó sì jẹ́jọ́ lórí ohun gbogbo tá a gbélé ayé ṣe. Ọlọ́run kò fi ọjọ́ orí tó ikú, gbogbo wa la máa fàyè sílẹ̀ nígbà tí àsìkò tí Ọlọ́run kọ mọ́ oníkálukú bá tó. Ṣùgbọ́n a dúpẹ́ pé arákùnrin wa gbé ìgbé ayé tó nítumọ̀, wọ́n lo gbogbo ayé wọn fọlọ́run. Oníwàásù yìí rọ àwọn tó kópa níbi ètò ìsìnkú náà láti lo ìgbésí ayé wọn fún Ọlọ́run bíi ti pásítọ̀ tó dolóògbé yìí. Oníwàásù yìí fìgbàgbọ́ ẹ̀ hàn pé àwọn tó pa pásítọ̀ náà kò lè mú un jẹ gbé, gbogbo wọn ni wọn yóò jìyà ẹ̀ṣẹ̀ wọn lọ́jọ́ ìdájọ́ níwájú Ọlọ́run. Nígbà tó ń gbé òkú ọ̀gá rẹ̀ sínú sàréè, igbákejì pásítọ̀ ẹ̀ka ìjọ Rìdíìmù ẹkùn 73, Province 73 nípìnlẹ̀ Èkó, níbi tí olóògbé Ọláwórè ń darí nígbà tó wà láyé, Pásítọ̀ Níyì Ọláníran gba gbogbo èèyàn níyànjú láti ronúpìwàdà kí wọ́n sì jáwọ́ nínú ìwà ẹ̀ṣẹ̀, nítorí lójijì ní ikú tí yóò pa oníkálukú yóò dé bá a. Gẹ́gẹ́ báláròyé ṣe gbé e jáde ṣáájú, láìpẹ́ yìí ni pásítọ̀ tí wọ́n gbẹ̀mí ẹ̀ yìí pàdánù ìyá ẹ̀ tó ń jẹ́ Díákónì Deborah Ọláwórè. Ó wà lára àwọn tó fi ètò ìtẹ́-ẹ̀yẹ òkú ìyá rẹ̀ sí ọjọ́ Jímọ̀ Friday, ọjọ́ 26 oṣù kẹrin tó kọjá yìí, tí wọ́n sì fi àṣekágbá ayẹyẹ ìsìnkú ọ̀hún sí ọjọ́ Jímọ̀ tó tẹ̀lé, tí í ṣe ọjọ́ kẹta oṣù karùn-ún tá a wà yìí, láì mọ̀ pé gbogbo ètò ọ̀hún kò ní bá òun pàápàá láyé. Ara ètò tí yóò mú kí ayẹyẹ ìsìnkú ìyá náà lárinrin ló bá lọ sí ìlú Ìpàpọ̀ lágbègbè Òkè Ògùn nípìnlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n bó ṣe ń padà sẹ́kọ̀ọ́ lẹ́yìn tó ti parí ètò ìsìnkú ìyá ẹ̀ làwọn jàǹdùkú agbébọn yọ sí òun àtàwọn 13 yòókù nínú bọ́ọ̀sì elérò 14 tó wọ̀, tí wọ́n sì fìbọn darí wọn lọ sínú aginjù nínú igbó. Ìdùnnú ti kọ́kọ́ ṣubú lu ayọ̀ nígbà tí Ọmọọba Oyèládé, tí í ṣe kọmíṣánná fẹ́tọ̀ ìròyìn Mákindè, kéde pé wọ́n ti yọ pásítọ̀ náà níbùbá àwọn ajínigbé. Ṣùgbọ́n ìdùnnú ọ̀hún kò lọ títí nígbà tí òdodo tó wà nídìí ọ̀rọ̀ yìí fojú hàn pé àwọn ẹrú ikú ti pa olùṣọ́ àgùntàn náà, wọ́n sì jọ̀wọ́ òkú ẹ̀ síbi tí àwọn èèyàn rẹ̀ ti lè rí i. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, ṣe làwọn èèyàn ń sunkún àsunwọ̀rùn níbi ìtẹ́ ẹ̀yẹ àti ètò ìsìnkú ọkùnrin ẹni ọdún 53 náà. Ọ̀pọ̀ èèyàn ló ròyìn rẹ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.